Ìfẹ́lúwa, ṣé dáadáa ní ṣàlàáfíà ni mo bá yé? Èmi ọmọ yín náà ní Ìfẹ́lúwa náà ni mo tún ti dé. Ẹ tí mo fi tí bá ti yọ báyìí, mo fẹ́ gbé yín débẹ̀ lórí fíìmù tẹ̀ máa lọ. Ṣé tí rí Láfíndárà? Wọ́n fẹ́ yìí nǹkan máa ti àmọ́ fẹ́ yìí tẹ̀ tí rí, ẹ lọ sórí YouTube kí lọ wo Láfíndárà. Ṣé rí fíìmù yìí? Kò ṣe fíìmù tuntun, part 3 ló ṣẹ̀ṣẹ̀ jáde báyìí láìpẹ́ yìí. Wọ́n wo part 3 náà gbà ṣé padà sẹ́yìn kí lọ wo part 1 and 2 kí ba lè understand nǹkan tó ṣẹlẹ̀ nínú fún ọ̀pẹ. Ah, fíìmù yìí, bí o gbọ́dọ̀ wo fíìmù yìí kí máa gbẹ̀yìn olólùfẹ́ tèmi náà débẹ̀. Ayé náà, lọ sórí YouTube kẹ́ lọ wo Láfíndárà, kẹ́ lọ wo àrà tó ṣe nínú fíìmù. Ẹ wò, wọ́n ṣe bẹ́bẹ́ nínú fíìmù, oríṣiríṣi àrà ló dá nínú movie. Ẹ̀yin tẹ́ ẹ pé máa ní inú fùfú tẹ́ pé ìbínú báyìí máa ń bínú tán ní fíìmù yìí ó wà fún yín. Ẹ̀yin tẹ́ pé kò sí advice tó sì lẹ́nu tí yín, ẹ̀yin tí kẹ́ máa advice èèyàn, àwọn advice burúkú ẹnu ní ló wà. Ẹ wò ó, you gonna learn in a hard way lọ́rọ̀ movie. Ṣe rí Láfíndárà tiẹ̀, ọmọge sisi ṣì ni ó wá gbé gbà tó wá gbé tí mọ̀mọ́ ṣe fara ya ni wípé láíláí, ọmọ àwọn tó pé ọmọ ọlọ́mọ àwọn báwo tọ́ ọmọ àwọn náà, àwọn náà wà lè rútọ́ kíní kọ́ kí wọ́n ṣáà bínú, wọ́n fara ya. Mummy Láfíndárà náà dẹ́ ní best friend. Best friend yẹn náà ní ọmọ tó yẹ pé bí ọ̀gbìn Láfíndárà náà ní, so ó ti yé báyìí náà. So gbà tó ṣàbí ó lè máa dójú wẹ́rẹ́ ni pé ọ̀rẹ́ ọ̀sán ọmọ yẹn kó gbé oyún burúkú tó gbé sípò yẹn kó gbé síta, ọ̀hẹ́ ọ̀sán ọmọ ayé mi dàlú tó ń ṣe di ọ̀rọ̀ yẹn. Ó gbọ́ ọ̀dọ̀ best friend mummy ẹ̀ lọ. Mummy yẹn ṣàwọ́ ẹ̀kọ́ mẹ́ dáadáa pé kò sí wàhálà, ọmọ ẹni òde burú títí tí ká lè fẹ́ kó pàjẹ́ àbí ṣámáwá pa ni. Ó ti gbóyún already, ó ti ní náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí náà ní ju kóbi lọ. Kò sí ẹ̀rì sọ pé ọmọ kékeré kó lọ ṣe ebi ò tiẹ̀ náwó sí rárá tí rárá kó lọ ṣe oríṣiríṣi ló lè, oríṣiríṣi complication ló lè ti ibẹ̀ jáde. Ó ti gbóyún, ó ti gbóyún náà, ọmọ bíbí òkè ṣáà àbí mi ò ní pé kọ́mọ náà wá lọ gbóyún ẹ̀yin ọmọ kékeré ní ọ̀rọ̀ yín kẹ́ gbóyún o. Ẹ fojú sí ẹ̀kọ́ yín o, ẹ má gbóyún. Tó bá ti tó time àti lóyún, ẹ máa ní oyún, ẹ lè fi ṣàkọ. Wọ́n fi oyún sílẹ̀, ojú òní tí ẹni máa ṣe bá kọ́wọ́ bọ̀ kún pé ẹ ń foyún pamọ́ rárá rárá. Ẹ jẹ́ kó tó time, ẹ jẹ́ kó fẹ́ yín délé délé kẹ́ tó di pé máa dẹni tó ń gbóyún. Ẹ jẹ́ padà sórí movie tí mo sọ lọ. So ìgbà tó ti lè jáde, mummy Láfíndárà lọ dúró as mother títí tó fi bímọ. Ọkọ náà, òun náà yọjú síta, wọ́n ṣàjọsọ bọ́. Ọkọ yẹn married man ni, torí pé ìyàwó ti yẹn kò rí ohun wà pé kíá orí ọmọ la fi ń pọ ọmọ wáyé náà. Ó kì í jẹ́ kí n fẹ́ràn lóyún níta pé téèyàn bá ti bímọ, ó possible kó jẹ́ pé ọ̀nà àlà fún ìyàwó èèyàn. Bí Yorùbá ṣe máa sọ, orí ọmọ la fi ń pọ ọmọ wáyé. Ìgbà tó dẹ̀ ìyá tó dín pé ọmọ bímọ, ọkọ náà padà sọ fún ìyàwó pé àwọn fihàn lóyún ti ṣàṣemáṣe kíní kan kíní kan. Ìyàwó náà ó bínú níwọ̀n ọba ìgbà tó ní àkóso wàhálà, òun máa gba tọwọ́ tẹsẹ̀. Wọ́n ṣàmú Láfíndárà wọlé. Gbàtọ́ mọ́ Láfíndárà wọlé, mummy Láfíndárà náà later bẹ Láfíndárà pé kọ́ má bínú pé inú bí àwọn ni, àwọn feel disappointed pé ọmọ àwọn gbóyún kìíní kan kìíní kan, pé àwọn feel àwọn rí àwọn bí ẹni tó fail as a mother kọ́kọ́ báyìí. Mo understand, but ìbínú yẹn ti pọ̀ jù mummy Láfíndárà o. So ọtí wáyé sí Láfíndárà ṣàwọlé ọkọ tó ṣà ń ṣe, àwọn méjì wọ́n gbé níbi ayé ìrẹ́ pọ̀, like wọ́n really like ara wọn. Ìyáálé ẹ̀ ló máa ń ba wọ ọmọ, máa ń tọ́jú ọmọ, so wọ́n pàmpà ara wọn nínú movie. Ọjọ́ ń dáná, ọjọ́ ṣe wọ́n gbọ́dọ̀ pé ìfẹ́ wà nílé. Ṣẹ́yìn kàrà kò pẹ́ díẹ̀ tí mummy Láfíndárà délé báyìí, wọ́n ti ń pè ẹ́ Láfíndárà kúnlẹ̀ fọkọ̀ ẹ̀, ń pe ìyáálé ẹ̀ ní mummy, ó ń pe ọkọ ẹ̀ ní daddy, ó ṣe kinní kan, ó ṣàwó ṣà lọ́ba àbọ̀mọ̀ ìlọ́wọ́ fún advice burúkú. Kí ni tí ọkọ ẹ bá ṣe kinní kan, wọn náà ojú sókè owó wọn lárúkọ ọmọ ìwọ gọ́gọ́ níyàwó, ìwọ ló bímọ, kíní kan. Ẹ̀sìn ọ̀pá advice ó máa ní kan máa ń ẹkún ọjọ́ àlàó ni advice burúkú tẹ náà fọmọ yìí. Ẹ̀dẹ̀ mọ́ fọmọ kékeré ni èyí ní blame Láfíndárà. Ọpọlọ mélòó náà ló wà lórí ẹ̀? Ó dẹ̀ fi pé mummy òun ò lè mislead òun àbí. Ẹ wò ó, lọ́ṣà mislead Láfíndárà ló ṣàkóga sókè ló ṣàṣe. Kò pẹ́ náà, ìyẹn náà tó yẹ kó tó advice ọkọ Láfíndárà pé kó lọ múyàwó kẹta. Gbà tó máa múyàwó kẹta, Mide Martins ni o, mummy wa ẹ̀sìn wọn náà party scatter. Bàbá ṣàmú mummy Mide Martins wọlé ibi tọ́ṣà ti ń ṣe rògbòdìyàn oríṣiríṣi pọ̀ sí Mide Martins sí ògbà ìwọ ọmọ pé níṣẹ́ ìlú máa sọ̀rọ̀ sí mẹ́ni àbí tó ti ń jà bàtà yìí tí Láfíndárà ṣe kò ní gbálẹ̀. Ẹ̀yin ti tèmi, ẹ lọ sórí YouTube kẹlẹ́ wo Láfíndárà, kẹlẹ́ wo nǹkan tó padà gbẹ̀yìn ayé mummy Láfíndárà. Ẹkún ọjọ́ alẹ́ lọ́padà sùn. Ẹ̀yin ti tèmi, àní sun ẹkún ọjọ́ alẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èyí tẹ́ pẹ́ mi yín má ṣe ṣeré ṣeré. Ẹ̀yin lẹ́nu advice lẹ́nu, ẹ má advice anybody, ẹ má fún yàn ní wrong advice. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, cause wọ́n miss mummy Láfíndárà, wọ́n mislead Láfíndárà. Ó dẹ̀ mọ̀ pé àwọn òbí wà bí mummy Láfíndárà tẹ́ pé àwọn ìwà báyìí, àwọn ìwà burúkú. Ẹ wò, ẹ jẹ́ sọ fún ìwà burúkú lẹ́wọ̀ ó máa advice ọmọ kọ́ mọ́ ṣe nǹkan burúkú. Ọ̀hún kí ni ayé ṣe irú ẹ̀ kíní kan kìíní. Ẹ wò, ẹ̀yin ti tèmi, ẹ lọ sórí YouTube kẹ́ lọ wo Láfíndárà fíìmù yìí. Ẹ máa rí oríṣiríṣi ara tó wà lọ́kọ̀ fíìmù ó wà very interesting. Ẹ dẹ̀ máa rí one or two dì mú nínú movie yẹn.
Ẹ̀yin ti tèmi, má sọ ní movie kan tí mo fẹ́ gbé dúpẹ́ lórí ẹ̀, má tún padà wá náà ṣe bí ẹ̀yin ti tèmi, èmi ti ti yín náà, a tún máa ríra lọ́jọ́ mi. Ó dìgbà tírísì.